Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ha! Obìnrin, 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 woman. No wonder tí àwọn kan tí wọ́n sọ pé woman tí wọ́n ń pe obìnrin, ó túmọ̀ sí pé woman, that is to fall a man. When we begin to see some cases like this, we will have a different meanings to what we call woman, or let's say women or obìnrin. Nígbà míì tá a bá rí, mo máa fi fídíò kan, mo máa fi hàn wá, a máa rí ní ketekete, tá a dẹ̀ máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Obìnrin máa dáa nílé, obìnrin dùn lọ́dẹ̀. Tí a ò bá róbìnrin, a lè pé lẹ́dàá, a sì lè ṣe ohunkóhun, nítorí pé àdámọ́ obìnrin nínú ilé, bí Ọlọ́run bá ṣe tó pé ká jọ wà papọ̀ pẹ̀lú ọkùnrin, iṣẹ́ ńlá kan ni látọ̀dọ̀ Ọlọ́run ẹni tó dá wa, ọba tó tóbi jùlọ. Ó ṣe àwọn nǹkan yìí for us to live together in harmony so that we will have a very greater future. And then tí a bá wá ń rí àwọn ìṣẹ̀lẹ̀ lóníranran lóríṣiríṣi èyí tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ àwọn obìnrin sí ọkùnrin, ó máa ń jọni lójú púpọ̀ láti yẹ ṣe pé ká tó wá rí i pé obìnrin ló ń hu irú àwọn ìwà báyìí. Ẹ jẹ́ ká wò ó kó tó di pé a wo fídíò yìí. Ọkùnrin ra ilẹ̀ ní nine point something million àtowó tó parí ẹ̀. Obìnrin dẹ̀ ta ilé yẹn ní 10 million, a big mansion indeed. Obìnrin ta ní 10 million. Ọkọ ẹ̀ dẹ̀ lọ hospital nílùú òyìnbó pé kí ọmọ lè jẹ, kí ìyàwó lè jẹ. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìyàwó ti gbé létà. Ẹ jẹ́ ká wo fídíò yìí ká rí nǹkan tí mò ń sọ.
That was sold for 10 million naira by my wife. You understand? So how can you sell a property like this? Please come, put the video on me. How can you sell a property for 10 million naira, big boy? Is it possible? This is my property that my wife sold for 10 million naira. After I built four flat on it, I bought only this land for 9.5 million naira. Pay agency fee, pay lawyer. Community, I pay 500,000 naira for development fee. Then I left the property after I roofed it, put all the protectors and plaster everything. He sold it for 10 million naira. Please come to the front. So everybody that hear this news, everybody that hear this news, you help me to post it. Let it go, let it go viral. A woman that I called my wife traveled and left her. I said that is traveled and left her that take care of my house. This iron, this thing, I'm the one that hang this. I'm the one that hang this. Video me like this. Go come like this and video it like this so they can see. This is the house, the compound, the house I built. I already roof it and do everything. They said they sold it for 10 million naira, and the person agreed to buy. The person agreed, he agreed to buy this kind of property for 10 million naira. All these iron doors, all these iron doors, I already fixed all of them before I left too. All these iron doors you are seeing here, they are these protectors. I already finished all these protectors.
Òun la ti rí yìí o. You have seen it right now. I don't know what this woman has been thinking before he could carry out this kind of operation. Maybe she's not thinking about her children. I don't know. Maybe he just want to, I mean, she just want to run down this man, or maybe she has determined to punish this man, or to, I don't know. Because how could somebody do a kind of a thing like this? Àwọn ìṣẹ̀lẹ̀ yìí, èyí tí a rí gangan là ń sọ at this present time, torí pé ó jóbìnrin ló ṣe léyìí. Àwọn obìnrin, àwọn ọkùnrin náà máa ń ṣe títí wọn bọ. Eléyìí kàn máa jẹ́ ẹ̀kọ́ fún wa.
Ṣé ọjọ́ iwájú àwọn ọmọ wa, ṣó yẹ ká tà á ní gbàǹjo? As ọkùnrin, as obìnrin, ẹlòmíì máa ta lé ìyàwó ẹ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò dáa. Kí lè máa jẹ́ ẹ̀kọ́ fún wa, nítorí ẹlòmíì wà, ẹ̀mí yẹn tó bá ti wọnú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí èṣù, kò ní lè control ẹ̀. Ó lè wà lára ẹlòmíì náà bá yín sọ̀rọ̀ yìí, tó yẹ pé ó ti pinnu lẹ́mìí ẹ̀ bó ṣe máa deal pẹ̀lú ìyàwó ẹ̀. Ẹlòmíì ti pinnu lẹ́mìí ẹ̀ bó ṣe máa deal pẹ̀lú ọkọ ẹ̀ in a very bad way, bí ká ta property àbí kẹ́lòmíì pa ọkọ torí property. Ibo là ń lọ? Ibo la fẹ́ kó ogún yìí lọ? Ibo là ń kówó yìí lọ? Kò sẹ́ni tó kú tówó yìí ń ba lọ sọ́run. Ẹ jẹ́ ká fi eléyìí ká fi kẹ́kọ̀ọ́. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe pé kàn ń ṣẹlẹ̀ yìí pé ká kàn lè rí, ká kàn stroke ká. We have to take a look at it and learn our own lesson from it. So this is all about this issue. Àwa tí a bá dẹ̀ nírú ẹ̀ lọ́wọ́, Ọlọ́run kó ṣàánú wa o. Ọlọ́run má ṣe wá lẹ́ni tó máa gbógun ọmọ wa tà, àbí ọjọ́ wa, ọjọ́ iwájú wa, àbí wàhálà ẹnìkan tá a rò pé olólùfẹ́ wa ká máa sọ dasán. Ọlọ́run kó yà wá yẹ ìṣù o, kó yà wá yarú wà báwọn yìí. Ó dìgbà kan ná, títí àsìkò míì tí a tún máa láǹfààní láti pàdé níkànnì yìí. Ẹ bá wa máa share program yìí, kẹ bá wa máa tẹ like, ká jọ máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ọlọ́run kò ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa, ojú òní tiwa. Ó dìgbà kan ná.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.